Lóò ojú máa ti yẹ.
Ó ọ̀tá lùlù rẹ̀ gan.
Alábòsí múra àtijọ́.
Ọ̀tá lùlù rẹ̀ gan.
Alábòsí múra àtijọ́. Ẹlẹ́nu èké ti gbẹ́nu rẹ̀ fún pọ́nbẹ́pọ́nbẹ́. Àdán wọn sórí kọ́ wọn fẹ́ wò ṣe ẹyẹ. Ẹlẹ́nu èké ti gbẹ́nu rẹ̀ fún pọ́nbẹ́pọ́nbẹ́ o. Àdán wọn sórí kọ́ wọn fẹ́ wò ṣe ẹyẹ.
Ó dáa, kò burú rárá, ó dáa.
Kò burú rárá.
Ọ̀tá lùlù rẹ̀ gan.
Alábòsí múra àtijọ́.
Ọ̀tá lùlù rẹ̀ gan.
Alábòsí múra àtijọ́. Ẹlẹ́nu èké ti gbẹ́nu rẹ̀ fún pọ́nbẹ́pọ́nbẹ́. Àdán wọn sórí kọ́ wọn fẹ́ wò ṣe ẹyẹ. Ẹlẹ́nu èké ti gbẹ́nu rẹ̀ fún pọ́nbẹ́pọ́nbẹ́ o. Àdán wọn sórí kọ́ wọn fẹ́ wò ṣe ẹyẹ.
Ọ̀pá kì í pa gbogbo.
Ṣẹ̀kẹ̀rẹ̀ ọba nílẹ̀ Oòduà sẹ́ni ó máa dún.
Olúwa ló ń pè é, ìwọ kò ló pin ra rẹ̀.
Kò lè bàjẹ́. Kò lè bàjẹ́ o.
Ewì kì í gbọ́ jàre.
Kò lè bàjẹ́. Kò lè bàjẹ́ o.
Ọ̀pá kì í pa gbogbo.
Ṣẹ̀kẹ̀rẹ̀ ọba nílẹ̀ Oòduà sẹ́ni ó máa dún.
Elégédé jayé lórí nínú roko, ó palẹ̀ lọ rẹpẹtẹ. Ilá ìrókò rè ọba ní nílẹ̀ gan.
Ìgbín inú kòkó tó fi má sínú ẹ̀gàn wọn ò láfiwé.
Ìrẹ́ ẹ̀rọ rà kòkó àgìrìkì gbogbo ara ló fi ṣòwò. Dúwàtì mami kan.
Ohun gbogbo ní sẹpẹ́.
Ara ń bẹ tí o fẹ́ dá. Ayé ò mà nípa kàńtàrà rẹ̀ dá. Dùwàtì.
Ọ̀rọ̀ ń fẹ́ tí o fẹ́ dá.
Dùwàtì ti dòde.
Ẹ kò bá bá wọn.
Adédìní ti gbọdọ̀ ṣokoṣoko bámúbámú. Òde lé Olúmọ.
Wọ́n ti fún ẹ lọ́gbọ́n ayé. Oyà lárẹ̀ sà wọ́n ti sà ẹlẹ́kùn ògo. Ó dé ọ̀rọ̀gùn àga o. Wọ́n ti gbé ẹ̀gbọ́n.
Gbọ̀gẹ̀gẹ̀ rígi àgùnrà dandan ní káyé rẹ̀ Nítorí wípé láti kékeré ló ti ṣe bá.
ogun. Ayé ẹ̀ kalẹ̀.
Jayé rọ̀lá ti wà nílé túnjọ.
Jayé ọ̀la.
Ó ìjà láti jò mépo gbígbá.
Jayé ọ̀la.
Jòmọ̀dúrà tì.
Jayé ọ̀la.
Olórí ríran ọmọ rògbúrọ̀ rún.
Jayé ọ̀la.
Àjànàkú tí mi gbọ́ kìí kìí o.
Jayé ọ̀la.
Gàríro ló yọ̀.
Ó ti ládùn tẹ́lẹ̀. Àgbèrè ní ṣùgbọ́n ń gbé. Jayé ọ̀la.
Ìwọ ti gbọ́ ìrànlúwa tó wí pé.
Pàápàá Jayé ọ̀la o. Ìdè nínú ọgbà àjàrà Olúwa ẹ̀kọ́ sì máa bá lọ. Pàápàá Jayé ọ̀la o.
Dídé nínú àgbà àjàrà Olúwa ẹ̀kọ́ sì máa. Èyí ayé lè máa wú kán lásán o.
Ẹ̀jẹ̀ kọ́.
Wọ́n lè máa pè gan fi wọ́n sílẹ̀.
Ẹ̀jẹ̀ ṣe.
Wọ́n lè máa sọ̀sọ́ kú sọ́sọ́.
Sọ pé gbọ́ ẹ̀jẹ̀ ṣe.
Nítorí jayé rán ládé bọ̀ ló náwó lọ́wọ́. Adétúnjì jayé ọlá. Ọkọ tó sìn. Olóríire bàbá tó bí lọ́ba. Bàbá tó mi sì rọlọ́lá. Ibi wọ́n fojú sí rọ̀rọ̀ rò gbábẹ́ lọ. Èyí òwú àwíláyé.
Ọ̀sẹ̀ yìí ó wù wá wí.
Tọ́lí wọn láṣẹ. One with God is a majority. Ìpín àìṣe o.
Yíyó pa lára.
Kẹ́ni má ní ṣe bò nílé bí Jayé rọlá.
Ó kọ́ ó ti dé. Ilẹ̀ tó kò lọ́nà ló jẹ́ òpẹ́.
Adétúnjì Adétúnjì o. Adétúnjì. Adétúnjì Adétúnjì o.
Adétúnjì.
Jayé rọlá rọmọ dúró tì í.
Adétúnjì.
Babaláyọ̀mí dé bó bá ròde.
Adétúnjì.
Gàrí ló lóyọ̀.
Ó ti ládùn tẹ́lẹ̀. Àgbèrè ní ṣùgbọ́n ń gbé. Adétúnjì o.
Ọlẹ́gẹ́dẹ́ jayé orí ẹ.
Nínú oko ó gbalẹ̀ lọ rẹpẹtẹ.
Ilá ìròkò rè.
Ọba ní nílẹ̀ ẹ̀gàn.
Ìpín inú kòkó.
Tó fi mọ́ sínú ẹ̀gàn.
Ọ̀hún láfiwé ẹran.
Òkú àgìrìkì gbogbo ara ló fi ṣòwò.
Jayé rọlá má mi kàn.
Ohun gbogbo ní sẹpẹ́.
Kẹ́ni má ní ṣe bò ní dédé.
Òun bọ̀
Jayé ọlá ó ti dé.
Ire tó kò lọ́nà tó jẹ́ òpẹ́.
Kẹ́ni má ní ṣe bò ní débi.
Òun bọ̀ ó ti jẹ́ ire tó kò lọ́nà ló jẹ́ òpẹ́.
Ara mẹ́. Yóò fẹ́ dá. Ayé ò mà nípa kádàrá rẹ̀ dá o.
Ara fẹ́ tí ó fẹ́ dá.
Bó ṣe tìyẹn o.
Kí wọ́n ṣe tí wọ́n ló yẹ. Ara fẹ́ tí ó fẹ́ dá.
Ayé ò mà nípa kádàrá rẹ̀ dá dùhátì.
Ara fẹ́ tí ó fẹ́ dá.
Àníbámọ́dé bá lówó lọ.
Ẹ jẹ́ àpọ́nlé.
Ó ṣàgbàlagbà ẹ̀jẹ̀ rámọ yìí rẹ̀.
Bọ́mọdé bá lówó lọ́wọ́ ẹ jẹ́ àpọ́nlé. Tó ṣàgbàlagbà ẹ jẹ́ àmọ́ yìí rẹ̀.
Ìwẹ̀rẹ̀lẹ̀ tí jayé wù la fi ń pọ́nlé. Ẹ̀yin ọlọ́tẹ̀ ẹ̀jẹ̀ jayé rọ́jayé ẹ̀jẹ̀ jẹ́.
Àṣà ò ṣá kẹ́kẹ́ àwòdì yóò kọ́là. Òyìnbó ò ṣá kẹ́kẹ́ kọ́lọ́ rẹ̀.
Òróbi sẹ́nìkẹ́ni rárá, ò pé kí tẹnìkan má dá.
Òròbí sẹ́nikẹ́ni rárá, ò pé kí tẹnìkan mọ́dà.
Ìwọ kì í ṣe ní àbùkù.
Olúwa ọba ló dá lọ́lá.
Ó sá máa jayé orí yẹ. Jayé jayé orí yẹ. Jayé máa jayé orí yẹ. Kó tún pa wọ́n láyò.
Olélé olélé.
Máa pa wọ́n láyò. Jayé lọ́lá jayé ọlá.
Jayé ọ̀la.
Adédìtì
Jayé ọ̀la.
ó ní tòwó tòwó.
Jayé ọ̀la.
Gàrí ro ló yọ̀.
Ó ti ládùn tẹ́lẹ̀. Àpẹẹrẹ ní ṣùgbọ́n ń gbé. Jayé ọ̀la o.
Àní bọ́mọdé bá lówó lẹ́ni ẹ̀jẹ̀ náà kọ́lé. Ó ṣàgbàlagbà ẹ̀jẹ̀ rámọ yìí rẹ̀.
Bọ́mọdé bá lówó lọ́wọ́ ẹ jẹ́ àpọ́nlé. Tó ṣàgbàlagbà ẹ jẹ́ àmọ́ yìí rẹ̀.
Ìwà ìrẹ̀lẹ̀ tí jayé wù la fi ń pọ́nlé. Ẹ̀jẹ̀ jayé rọ̀ láró jayé.
Àṣà ò sá kẹ́kẹ́ àwòdì ò kọ́là. Òyìnbó ò sá kẹ́kẹ́ kọ́lọ́ lè jókòó.
Ibẹ̀ bá ti rí rẹ̀ nìkan mi. Ẹ bèrè Jídé Ìyọ̀dá. Alówó má fi ṣègbéraga. Ẹ wá bá mi tọ́jú ra dédé yìí. Ẹnjìníà mi ti ká lára. Òróbi sẹ́nìkẹ́ni rárá.
Òpé kí tẹnìkan mọ́dà.
Òróbi sẹ́nìkẹ́ni rárá.
Òpé kí tẹnìkan mọ́dà.
Ìwọ kì í ṣe ní àbùkù.
Olúwa ọba ló dá lọ́lá.
Ara ń bẹ tí o fẹ́ dá. Ayé Ròmà nípa kádàrá rẹ̀ dàdúrà tì.
Ara ń bẹ tí o fẹ́ dá.
Bó o ṣe ti yẹ o.
Bí wọ́n ṣe tí wọ́n ló yẹ. Ara ń bẹ tí o fẹ́ dá.
Ayé Ròmà nípa kádàrá rẹ̀ dàdúrà tì.
Ara ń bẹ tí o fẹ́ dá.
Ta ló wà nínú ọgbà yìí sẹ́? Ọmọ kékeré kan ni. Ta ló wà nínú ọgbà yìí o?
Ọmọ kékeré
Ṣé kí wọ́n wò?
ẹ wá wò ó.
Torí pé ó dára tó sì lọ́mọ jẹ́.
Púpọ̀
Gèlè tí o wé,
olówó faramọ́ lówó.
ẹ̀wù tí o wọ̀,
Olówó jogún ìdẹ̀ra.
tó sì.
Bàtà tí o wọ̀ ṣokoṣoko bá ń bá ẹni tó bá wúkọ́ bẹ́ẹ̀.
Ẹyẹ ní tèmi ń jayé lọ́mẹ́lọ́.
Mẹ́lọ
Kíkú má pọ̀ tá ẹ wò kó lè ríran wò.
Níṣojú ọ̀tá ẹ̀ dá ẹ lọ́la.
Kíkú má pọ̀ tá ẹ wò kó lè ríran wò.
Níṣojú ọ̀tá ẹ̀ dá ẹ lọ́la.
Ọ̀tá ìbáyọ̀ ẹ o, Ọlọ́run ni ó jẹ́ o.
Níṣojú ọ̀tá ẹ̀ dá ẹ lọ́la.
Ọ̀tá ìbáyọ̀ ẹ o, Ọlọ́run ni ó jẹ́.
Níṣojú ọ̀tá ẹ̀
Gèlè tí yóò wé olówó faramọ́ lówó.
Ẹ̀wù
Tí yóò wọ̀ olówó jogún ìdẹ̀ra. Bàtà tí yóò wọ̀
ṣokoṣoko bámbám.
Ẹnì kó bá wù kó bẹ́. Bí wàá dì í jayé lọ́mẹ́lọ́.
Mẹ́lọ.
Ara ń bẹ́ o tí o fẹ́ dá. Ayé ló mọ̀ nípa kádàrá rẹ̀ dá o.
Ara ń bẹ tí o fẹ́ dá.
Ó ṣe tìyẹn o.
Bí wọ́n ṣe tí wọ́n ló yẹ. Ara ń bẹ tí o fẹ́ dá.
Àní kó o ṣe tìyẹn.
Bí wọ́n ṣe tí wọ́n ló yẹ. Ara ń bẹ tí o fẹ́ dá.
Èyí yóò wù pa wí.
Tolúwa láṣẹ, èyí ohun wa wí. Tolúwa láṣẹ, what we got.
It's a majority.
Ìpín àìṣe o, ìyọ̀pá lárúkà.
Èyí yóò wù pa wí jayé.
Tolúwa láṣẹ,
Èyí yóò wù pa wí.
Tolúwa láṣẹ,
One with God.
It's a majority. Ìpín àìṣe o, ìyọ̀pá lárúkà.
Bíbí rẹ̀ ò ṣe fowó rà. Ọkọ ràdùfẹ́ mú ń bá ròde. Bàbá tó bí lọ́ba, bàbá Ayọ̀mídé. Bàbá tó bí lọ́ba.
Bàbá Ayọ̀mídé.
Olórí ire bàbá tó mi sì rán lọ́la.
Bàbá tó bí lọ́ba, bàbá Ayọ̀mídé.
Alówó má fi ṣègbéraga ránmọ́ rògùn rọ̀rùn.
Bàbá tó bí lọ́ba, bàbá Ayọ̀mídé.
Olóríire bàbá tó mi sìn Yayọ̀lá.
Bàbá tó bí lọ́ba, bàbá Ayọ̀mídé.
Ire nílé rire ni lóde òrò ọmọ tó gbafẹ́.
Bàbá tó bí lọ́ba, bàbá Ayọ̀mídé.
Jálẹ̀ rúra gbó.
Agbára àgọ́.
Jálẹ̀ rúra gbó.
Agbára àgọ́.
Lọ̀sùn fi ń wẹ̀
mọ́ rẹ̀ kí dókítà ó tó dé.
Ohun wọn rí wọn wí. Ohun wọn rí wọn rò ó. Túnjí ṣe ń rẹ pé kò ṣe.
Ohun ẹgbẹ́ kò ṣe, ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀rù ẹ̀rọ. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀rù
Túnjí Dùwátì.
ṣe ẹ̀pẹ́ kò ṣe.
Òun bẹ́ lára ṣe wọ́n fẹ́
nílé alára.
Òun bẹ̀rẹ̀ jèrò ṣe.
Wọ́n fẹ́ nílé ayé o.
Ó dé rọ̀rọ̀ gúnràgá.
Tìyẹ náà ń ṣe.
Ó dé rọ̀rọ̀ gúnràgá. Túnjí.
Tìyẹ náà ń ṣe.
Ohun tí o bá ṣe o.
Òun láyé ó máa fẹ́.
Ọ̀rọ̀ tí o bá ti dá.
Òun láyé ó máa fẹ́.
Ojú rò ní ẹ̀ tí o.
Ojú kì í ta mọ́ kòkó lójú àpò. Ayé ó máa fẹ́, ó sì máa fẹ́ tayé.
Jayé ọ̀la ń pè wá o, à ń jẹ́. Ó ń pè wá o.
À ń jẹ.
Jayé ọ̀la ń pè wá lọ́wọ́.
À ń jẹ.
Àníbẹ̀. Ohun wọn rí wọn wí. Ohun wọn rí wọn rò ó. Bí wọ́n ti ṣe ń rẹ pé kò ṣe.
Ohun ẹgbẹ́ kò ṣe. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀rù ẹ̀rù ó. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀rù
Túnjí ìwà ti ṣe ẹ̀ pé kò ṣe. Ó gbóúnjẹ fẹ́ gbẹ́. Ó gbàwó rẹ̀ bọ̀ wá sílé. Bí wọ́n ti gbóúnjẹ fẹ́ gbẹ́. Ó gbàwó rẹ̀ bọ̀ wá sílé. Jayé ṣeun rẹ̀ pé kò ṣe.
Ohun ẹgbẹ́ kò ṣe. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀rù ẹ̀rù ó. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀rù.
Yorùbá ti ṣe
Ẹ̀pẹ́ kò ṣe.
Tó sí lónìí ti yẹn dákun má bàjá jọ̀wọ́ tó bá bínú.
Tó bá ti àrí ẹlẹ́bẹ̀ sí máa bá máa bá máa bá máa bá.
Má bà má bà má bà jà. Ìyá ti fún wọn yán. Porogodo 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 round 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 porogodo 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 yányán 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 porogodo porogodo.
Rárá rárá rárá.
Ìyá ti fún ẹyán. Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú rẹ̀ kan kò lè jáde ró ti dá mi lójú. Bàbá ò ní gbà, ò ní gbà tó bá lò ṣe mọ́. Àwòrán ọba lọ́la ní ibi kan wá. Professor, Dean, Vice Chancellor, Dean, yìí nìkan. Àwọn Fúrẹ́dì Màdẹ̀ǹgẹ̀ bó èrò láti rẹ̀ dó. Màdẹ̀ǹgẹ̀ bó Fúrẹ́dì.
Màdẹ̀gẹ̀ pọ̀.
Alówó má fi ṣègbéraga.
Màdẹ̀gẹ̀ pọ̀.
Fúrẹ́dì you don come o.
You are welcome o.
Fúrẹ́dì
You are welcome o.
èrò láti Edo State.
You are welcome o.
Freddy.
You are welcome o.
Anywhere you go to,
Anywhere you dey,
anywhere you dey, oh.
Anywhere you go, you dey shine shine,
You dey shine like sun in the sky. You dey the wonderful man, Freddy. Ó tún gbé ní Freddy. Ọmọdé ní Freddy. Freddy, Freddy, Fred. Òde tòwó tòwó Freddy. Bẹ́ẹ̀ pè ní Frederick dédé ló ṣe Freddy. Ọlá ń bí wọn nínú Freddy. Ojúgbèdé sí
Freddy,
Freddy mi o.
Freddy.
Bó bá jẹ́ bẹ́ẹ̀. Jayé ràn láwùjọ
Rọ aṣọ
lọ́wọ́ wọn.
Ṣàṣàngélé. Jayé ọlá ò tọrọ ẹ̀wù wọn lọ́wọ́ wọn.
Ṣàṣàngélé bí wọ́n lóògùn rẹ̀ rú.
Jayé ọlá ò ní wò pé.
Ṣàṣàngélé níwọ̀n níwọ̀n bá Mẹ́ta gúrúùpù.
Ọgbọ̀n. Lọ́kọ̀ ọ̀yá wọn o. Ṣàṣàngélé.
Abba abba.
Lọ́bù ẹni wọn. Jayé ọlá lọ́kọ̀ ọ̀yá wọn o. Ṣàṣàngélé.
Gbogbo igi níbẹ̀ nígbó.
Kátó fìrókò jọba.
Ìrókò ní bàbá igi. Ìjì mèrè ní bàbá rọ̀bá o. Abba.
Ọlọ́mọ sí kẹta bàbá àgbàdo. Ìyẹn ló fọ́ wọn lórí. Tí wọ́n fi ń sáré kiri.
Wọ́n pòjú ilé wọn gbọ̀dọ̀ nítorí wọn nìkan fẹ̀rí.
Ọmọ tó gbafẹ́.
Ẹ bá mi tọ́jú Jayé rọlá. Ẹ bá mi tọ́jú Jayé rọlá. Ọmọ tó bá fẹ́rẹ̀ bá mi tọ́jú.
Jayé ọlá.
Ire nílé ire ní lóde.
Bá mi tọ́jú Jayé ọlá.
Jayé Jayé rọlá.
Bá mi tọ́jú Jayé ọlá. Ẹ bá mi tọ́jú Jayé ọlá.
Ibẹ̀ bá ti rí Jayé ọlá rẹ̀ béèrè Sunday. Ipò kwanu kwanu kúsọ̀nù Sunday kwanu. Kúsọ̀bù sọ̀bù eyín báyìí Sunday. Kúsọ̀bù sọ̀bù eyín bá. Kúsọ̀bù sọ̀bù Sunday. Kúsọ̀bù sọ̀bù Sunday. Kúsọ̀bù sọ̀bù eyín bá. Kúsọ̀bù igede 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 igede. Nsọ̀bù nsọ̀bù sọ̀bù eyín bá. Nsọ̀bù nsọ̀bù. Ẹ tọ́jú Jayé rọ̀lá rọmọdúnrà nìyẹn.
Ẹ tọ́jú Jayé ọlá.
Ire nílé ire ní lóde.
Ẹ tọ́jú Jayé ọlá.
Fáyín máa ń.
Ẹ tọ́jú Jayé ọlá.
Òde tọ́lá tọ́lá.
Ẹ tọ́jú Jayé ọlá.
Kẹ́ni má ní ṣe bò ní débi.
Òun bọ̀ ó ti dé. Ire tó kò lọ́nà ló jẹ́ òpẹ́.
Mo dára ló dẹjọ́ jayé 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 ọ̀la. Bíbí ire ló ṣe fọwọ́ rà ó ti dájú. Àbá.
Bíbí rẹ̀ ò ṣe fowó rà ó ti Ìyá bí ni
Jayé rọlá. Kò tó ká tún rẹ̀ níbí o.
Ìyá bí ni kò tó ká tún rẹ̀ níbí. Owó jayé ọlá ní àtàtà. Ọmọ tó wá tì okú bíbí rẹ̀. Ò ṣe fowó rà ó ti dájú.
Bíbí ire ló ṣe fowó rà ó ti dájú o. Ìyá bíní kò tó ká tún rẹ̀ níbí.
Ìyá bí ni kò tó ká tún rẹ̀ níbí.
Ẹ wo jayé rọlá rọmọ tó wá tì.
Ọmọ tó bá fẹ́ okú bíbí rẹ̀.
Mo gbàdúrà sókè sí bàbá wo kí wọ́n má pòfo.
Mo gbà mo gbàdúrà sókè sí bàbá o.
Ìwà tí ìrẹ̀ Ó ti dé, dúwà títí dé o.
máa rọ́pò.
Ó ti dé.
Dúwà títí dé o.
Ọkọ̀ tó sì rírí.
Dúwà títí dé o.
Tó sì ti ń gbéra dúfẹ́.
Dúwà títí dé o.
Ẹ kí gbajúmọ̀ mi.
Ẹ kí gbajúmọ̀ dúwà títí dé o.
Olóríire ni. Ìyá màmá jẹ́.
Àwọn tó pamọ́ wọn o. Jayé jayé lẹ́yìn yẹn o.
Ha! Gbogbo igi níbẹ̀ nígbó. Ká tó fi ìrókò jọba. Ìrókò ní bàbá rígì. Ìjímèrè ní bàbá rọ̀bọ̀ o. Ọlọ́mọ sí kàtà bàbá àgbàdo. Àwòlálérè ìyẹn ló fọ́ wọn lórí.
Tí wọ́n fi ń sáré kiri.
Wọ́n gbójú ilé wọn gbọ̀nà
Nítorí ìwọ nìkan ọmọ tó bá fẹ́.
ìwà tì. Báwọn lọ tẹ́ bá ń ṣe jákujàku ẹ̀ṣá balẹ̀.
Ẹ̀ṣá balẹ̀, ẹ̀ṣá balẹ̀.
Lọ́wọ́ kan rẹ̀ wọ́n sọnù sígbó. Báwọn lọ tẹ́ bá ń ṣe jákujàku.
Ẹ̀ṣá balẹ̀, ẹ̀ṣá balẹ̀, ẹ̀ṣá balẹ̀.
Lọ́wọ́ kan rẹ̀ wọ́n sọnù.
Sígbó.
Torí jayé ń gbafẹ́
Oníbàjẹ́ ọmú.
Jayé ń gbafẹ́.
Oníbàjẹ́ ọmú o.
Àwọnù ràwọnù.
Kẹ́kọ̀ọ́ ń wẹ̀yẹ òkè.
Má ṣe rárá títí.
Wọn ò rí bí bá wọlé.
Kò sí ká ènìyàn.
Ìlànà pa kò sáyè.
Àṣà kan
Wà ó lásán ni kò bá wọn fẹ́.
Ó ti yẹ kó yé wọn. Dúwádì yìí ti gòkè àgbà ẹ lọ rèé jòkó jẹ. Ó ti gòkè rodo.
Ẹ lọ rèé wá bí wọ́n sí. Ẹ lọ rèé jọ.
Bàbá àwọn kérúbù ti gòkè rodo.
Ẹ lọ rèé wá bí wọ́n sí.
Ara mẹ́ yóò fẹ́ dá. Ayé rò mà nípa bàtà rẹ̀ dá o.
Ara ń bẹ tí ó fẹ́ dá.
Kó ṣe ti yẹ o.
Ìwọ ń ṣe tí wọ́n ló yẹ. Ara ń bẹ tí ó fẹ́ dá.
Adéyìnmí kẹ́rù dìde aláṣẹ yògbé fún pípa.
Adéyìnmí ká.
Ó dìde aláṣẹ yògbé fún gbígbóná. Adéyìnmí ká o. Bẹ́ẹ̀ pé ní ìrọ̀mọdún wá sí déédéé ló ń ṣe Adéyìnmí ká. Ìran bàbá ẹ̀ ló ti lówó lẹ́kọ̀ọ́.
Adéyìnmí ká.
Ló bí Gbẹ̀ngà. Ló bí Gbẹ̀ngà o. Bàbá tata, bàbá tata ló bí Gbẹ̀ngà Gbẹ̀ngà o. Onítèmi dẹ́rì sí àká mi o. Yẹ́nẹ́.
Bàbá tata.
Ló bí Gbẹ̀ngà Gbẹ̀ngà o. Ọmọdé lérò ní tèmi ni. Ó yá kálọ́ ló bá Gbẹ̀ngà. Nílé ro ní tèmi Ìsìnrànká ti dòde.
Ẹkùn bàbá wọn. Ìsíyàká ti gbọdọ̀ ṣòkòṣòkò bàbá.
Ní ògùn ó délé Olúgbọ́n wọ́n ti fún ẹ lọ́gbọ́n ráyè.
Oyà lárẹ̀sà wọ́n ti sà ẹ́ lọ́kùn ògo. Ó dé ọ̀rọ̀gùn àga wọn. Wọ́n ti gbé ẹ̀gọ́ kẹ̀kẹ́ igi àgùnlá. Dandan ní káyé ẹ̀ ogun. Nítorí wípé láti kékeré.
Ọlọ́run, Ọlọ́run, mo lè kọrin bàjẹ́, mo lè kọrin bàjẹ́. Ladies and gentlemen, if God has been good to you this year, let's give God a round of applause, I beg you. Please don't cheat yourself. Oh, if God has not been good to you, don't clap. But if he has been good to you, give him a round of applause, I beg you. I like to, Egbon, you are looking at me. I like to welcome all of you one more time and apologize about the sweating earlier. It's very unlike us. Now we are back, and it promises to be a day like never before. Now I need to pray for all of us who are here. May your brain, may your sense not kill you before your time. Shamio, we were at a party a couple of weeks ago, and this man called the best caterer, King Sunny Ade, was the one performing. The DJ was playing, music was being served, everybody was dancing. The color for the day, the color for the day was white, white. Báwọn èèyàn ṣe ń jó tó ń wọlé bọ̀, wọ́n kàn rí èèyàn kan tó wọ black black tó ń bọ̀ lẹ́tọ́ lọ ṣe pátápátá. Wá, ìwọ ò rí dress code ni, ta ló pè é tó wọ black black? Ó ní à, ẹ má bínú, kò ní ìkan pè mí, ibi tó bá wù mí ni máa ń lọ. Say, who are you? My friend, who are you? Say, ẹ má bínú, my name is Death. Ikú. Láti bo síbo, he said, your time is up. I have come to take you. Ma said, ah, jọ̀ọ́ torí Ọlọ́run, èmi mò ń ṣe party, ó tí lè mú mi lọ́wọ́. I said, calm down. I'm a reasonable death. I will let you finish your party. After the party, I will take you. The man said, eh. He called the people serving food. Olóúnjẹ, ẹ bá mi fún ikú lóúnjẹ. They gave him food. Ó jẹun, ó fẹ́ kú. The man serving drink, ẹ bá mi fún lọ́tí, ó mọtí, ó fẹ́ kú. Nígbà tó yá, ni ikú bẹ̀rẹ̀ sí í sùn. So the man having the party went to him, carried the book he was holding. Truly, his name was number one on the list. Ó ní ẹ̀ẹ́n, ikú rò pé òun gbọ́n. Màá fọgbọ́n èkó wọn léni. He removed his name from number one. He put his name as the last name, closed the book and went to continue dancing. At the end of the party, death woke up. As he woke up, he went to the man. He said, Oga, you're a good man. Látijọ́ tí mo ti lọ ń pààyàn kò sẹ́ni tó fún mi lóúnjẹ rí. Látijọ́ tí mo ti lọ ń pààyàn kò sẹ́ni tó fún mi lọ́tí rí. Lénìí nítorí ẹ, I will do wonders. I will remove your name from number one and put it at the end of the book. The man said, ah, orúkọ mi ló wà number one tẹ́lẹ̀, mo ti gbé sí ẹ̀ẹ́dọ́ nìyẹn, orúkọ ẹ̀ ń lọ sí number one padà nìyẹn. May your brain not kill you. Ladies and gentlemen, we're celebrating a father in a million. We're celebrating an icon, Dr. Julius Adetunji Doherty.